Look at me now. I'm going to 80 now, but you see me very strong. I've not slept for the past 42 years.
N'okwagala kwa Katonda.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.
Múra wọn ní ọ̀kúnkúndùn, àti Haúsá àti Ìgbò àti Yorùbá àti gbogbo èdè lórílẹ̀‐èdè àgbáńlá ayé pátá. Ibi tá a wà yìí ni gbogbo àti ni wọ́n ti ń kóra jọ tí wọn gbogbo sì lọ fún ọ̀pọ̀lọpọ̀ awuyewuye tí àwọn èèyàn ń sọ yìí pé bẹ́ẹ̀ bá ti dénú ọgbà Satguru Maharaji, wọ́n ń jẹ ènìyàn, ẹ̀jẹ̀ èèyàn ni wọ́n mu, òun ni wọ́n fi ń wẹ̀. Àwa ti wà nínú ọgbà yìí fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọdún, ọjọ́ tá a sì ti rìn káàkiri, tó sì jẹ́ wípé gbogbo àwọn nǹkan tí wọ́n sọ lọ́tùn lósì là ń gbìyànjú láti ṣiṣẹ́ lórí ẹ̀. Àmọ́ a rí wípé àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri òfúùtù fẹ́ẹ̀ tẹ̀ àṣà tí ò ní kan wọn ni. Bàbá wa Satguru Maharaji, òun náà ni ẹ̀ ń wò, lẹ̀ ń wò ní mo wà lẹ́gbẹ̀ẹ́ wọn yìí pẹ̀lú àwọn ènìyàn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí fún ìkànnì Fab TV eléyìí tó jẹ́ wípé à ń mú òtítọ́ ọ̀rọ̀ wá sójú amóhùnmáwòrán yìí. Mo gbà ládùúrà wípé ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di, ìfẹ́ tẹ́ ẹ ní sí wa èṣù.
Assemble here this afternoon for more information to the press. And so the knowledge goes that way. And so we are able to give four techniques. This is different from the Rosicrucian, Ma or Ogboni, where you jump here, you jump there. No, I'm the one that everybody is trying to feed on wrongly, illegally. And so in the scripture it says, the eye is the light of the body. Ojú ni fìtílà ara, bójú nínú bá dìkọ̀ ara ni a kún fún mọ́lẹ̀. In other words, when there's an argument between two, say, I'm a carpenter, you're not a carpenter, I'm a carpenter. You say, oh yeah, we agree. They'll give him some wood. Then you make a chair clear. The same way with me. Once you try Maharaji and you are in the knowledge, I'll give you the technique of the light, something that we do every day. But because it is not geared towards me, who is the secret? Who knows it? So the moment you go into the technique, you see light. Nobody can kill you again. Second, the sound. He said, if you know the holy sound, tó bá mọ orin ẹ̀mí, ebi yóò pa ọ́. You will never be hungry or thirsty for words. You become storehouse of wisdom. Once the technique is given, you hear Maharaji talking. Yeah, from that very moment, that confirms what he said in Psalm 23. I fear no evil, for thou art with me. Yes. Then thirdly, this mouth, now some people say something, it kills them. They push them down. When we go into the technique, you find out that inside every human being, the sea, all the waters in the world are there. But the key is the knowledge. Once I give you the technique, you start experiencing. Anybody can come to you and say, oh, I'm a stowaway child of Maharaji. This is the way Maharaji talks. It doesn't work. It doesn't work because I'm the one. You not have to accept me. You have to love me. Loving me does not take it out of anything out of you. You'll be able to do even better than I'm doing, faster than I'm doing. But you cannot call yourself Satguru Maharaji. So that is the knowledge. The knowledge that links you up with that supreme primordial vibration, magnetic. That look at me now. I'm going to 80 now, but you see me very strong. I've not slept for the past 42 years. I'm still alive. Pé bàbá yìí ti dé. Kì í ṣe gómìnà, kì í ṣe president o, ọba ọkàn arínúròde táwọn òyìnbó yí sí Mahdi, Christ nǹkan kan tí wọ́n fẹ́ fi mú yín ní gan. Wọ́n ti mú wa ní gan already. Ọmọ ló ń kú yìí, àbúrò ló ń kú yìí, ní ilẹ̀ kíni ká ló jíire rárá o. So knowledge ni ìmọ̀ ẹ̀mí Ọlọ́run ni ti ń bẹ lọ́kàn Olúwẹ̀ tó yẹ ká máa mí, tó yẹ ká máa sọ̀rọ̀, tó yẹ ká máa rìn, tó yẹ ká máa gbọ́ sókè, ká máa rẹ́rìn, ká máa jó. Ẹ̀mí yẹn ni knowledge tó pé ẹlẹ́mìí nìkan, ọba ọkàn nìkan ló lè wí. Ká ní ọba ọkàn náà Sati Guru Maharaji. Sati ní òtítọ́, Guru ní ara ìtẹ̀rí, Maharaji ní ẹ̀mí ọmọ, ẹ̀mí Ọlọ́run ni tó ti wà ní wàṣẹ. Tí a mọ̀ pé Maharaji tó òyìnbó yìí sí Maharaji. So ẹ̀mí ìmọ̀ yẹn ń bẹ ń bẹ. Ó bẹ̀rẹ̀ láti yàrá rẹ̀, ò ní láti wá bá mi ná.
Kò sí ohunkóhun láyé. Bí atẹ́gùn ní, ṣé o nídìí láti kọ̀wé kó tó dìde ni? Rárá, ẹ̀mí yẹn ń bẹ ńbẹ̀. Àmọ́ ẹ̀mí yẹn nínú ara ló lè darí ẹ, orúkọ ẹ̀ ló ń jẹ́ Màrájì. So ó pe Màrájì níbikíbi tó bá wà. Kò sí ìṣòro náà, ó borí ẹ̀. Ìyẹn ló máa wá dùn ẹ lọ́kàn, ọkàn á máa dùn pé, ah, ó yẹ kémi náà lọ gba mọ́tò Màrájì lọ́wọ́ bàbá yìí. Àwa fún ẹ ní ìmọ̀, ó parí. Ó ti bọ́ láyé, ọ̀rọ̀ ikú ò ní sí lọ. Ó tiẹ̀ máa máa kú rárá, ó kàn rìn lọ ni. Bá bàbá ṣe ń rìn lọ, wọn kì í kú, wọ́n máa ń yíra wọ̀ padà ni.
Ẹ ṣé.
Ẹni tó ọjà rẹ̀ ò tà, ẹni tí ò rọ́mọ bí, ẹni tó pé kò lè kàwé dáadáa, ẹni tó lọ lè, ẹ wo àwọn tí wọ́n ń strike. Nítorí pé wọn ò ní ìmọ̀, tó bá ní ìmọ̀, bí ò kì í strike, carpenter ò kì í strike, electrician ò kì í strike. So wọn ò ní ìmọ̀ ni. Ẹni bá wá, at least á gba ikú lọ́wọ́ ẹni yẹn. Ẹ má gbàgbé ní ẹnìkan, Olúorogbo tóyìnbó yí sí Jésù tó ń fi àjẹ wá. Nínú èdè ẹ̀ ó pè pé ẹni bá rí òun ó ti rí baba. Ohunkóhun tó bá pè lọ́wọ́ baba, òun ó ṣe é. Ó ní ohunkóhun tó bá béèrè lọ́wọ́ baba ní orúkọ òun, à ń pe Ọlọ́run, à ń pe Chineke, à ń pe Allah, but orúkọ tí agbára ní wà kọ́kọ́rọ́ yẹn ní Màrájì. So ẹni tó bá wá, yóò bọ́ ní gbogbo wàhálà yìí. Pé ọjà ò tà, Màrájì àwọn ẹranko wà. Ẹ ti gbàgbé ni. Nígbà tí wọ́n fẹ́ wọ Barack Obama, mo ní mo ti sọ di president, mo ní bí Amẹ́ríkà ò tiẹ̀ vote fún, màá mú àwọn ẹranko, igi inú igbó, ẹja, wọ́n wá vote fún. Ṣeré ni kí ṣeré o, ọ̀rọ̀ pásítọ̀ kò lè lé reverend kọ́. Àtijẹ àti mu ni tiwọn o. Wọ́n ti sọ ìlú wa di nǹkan míì, a dẹ̀ dá wọn lẹ́bi. Torí pé nígbà tí wọ́n dé pẹ̀lú ìbọn, tóyìnbó dé pẹ̀lú ìbọn káàkiri tó bẹ̀rẹ̀ sí tí everybody. Wọ́n ní ká fi àṣà wa lẹ̀ ká tẹ̀lé Bible àti Quran ló wá sábà lọ sọ wá bí ọmọ oníhòòhò. So Màrájì wá dé báyìí pé kì í ṣe ìjà mọ́ ní yàrá rẹ̀. So ẹnikẹ́ni tó bá wá, á kọ pé ní yàrá rẹ̀, Màrájì ni kó o máa pè ó rí tí ó ṣẹlẹ̀. Tó bá ní òde lójú, lọ sílé Ifá, lọ́bi tó ń bọ Ògún, ibi tó ń bọ Ṣàngó. Kò ní Ṣàngó, a ti rí onírọ́ kan bí o. Ọ̀rúnmìlà, a ti rí ẹnìkan tó ń lu wa ní jìbìtì báwọn oníṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí yẹn o. Bóun ní ṣe ṣe jẹ́ rárá, wọ́n sọ fún ẹ pé rárá, ìmọ́lẹ̀ ni Màrájì. Tí ẹ lè rí gbà mí torí pé èmi ni bàbá yín, èmi ni ìyá yín, èmi ni ọ̀wọ́ yín, èmi ni ìgbálẹ̀ yín, èmi ni divine policeman, mo dé o. Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá kú lọ́wọ́ yín o, ẹlẹ́dàá ò ní gbà fún yín o. Kí ìlú tí Màrájì bá wà, petrol yẹn, lítà petrol ó máa jẹ́ unit ọjọ́ tí olórí ẹ̀ ń bẹ láyé. Like Buhari, General President Buhari sí, a sọ pé 76, ó yẹ kó jẹ́ 76 per litre. Báwo ni ó ṣe get owó tó máa sustain ẹ̀? Ó pọ̀, ó pọ̀ dáadáa. Àwọn tó ń jáde ńlùú, tó ń lọ sí hospital, a kọ́ hospital níbí báyìí tí wọ́n máa lọ bẹ̀. Tí a bá pe àwọn òyìnbó, wọ́n wà nítorí òyìnbó, ìlú wọn ò dùn mọ́ wọn. Òtútù ni oyẹ́ ni wọ́n pa wọ́n lọ. Ṣé rí, oúnjẹ míì tá à ń rà, à á reduce ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ, à fi take care area yẹn. So that petrol àti pé kí ni Igbo, Yorùbá, Hausa, Itsekiri, wọ́n gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wọn. Tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ara wọn báyìí, wò ó, máa fún wọn ní petrol ní Kaduna, crude oil, máa fún wọn ní oil well ńbẹ̀. Ntẹ́lẹ̀dà fún mi ṣe nìyẹn. Kí kúlú ẹ má bínú sí Ọlọ́run wo là ń pè. Tí ìyà ń jẹ wá, ẹ wo lọ́tùn lósì. Ọmọ mẹ́ta tí mo bí gbogbo wọn ti lọ, mi ò wá ọjà ò tà mọ́. Mi ò lè sùn. Gbogbo owó hospital ló ń lọ, gbogbo yẹn yóò ṣe kí yóò lọ. So petrol yẹn, owó yẹn ó sì lọ òkè díẹ̀. A fẹ́ kó wálẹ̀ bí ₦86 or 76 ọjọ́ orí president. Kí president pè mí, màá lọ, mi ò ní jẹ́ kí ẹnìkankan mọ̀. Màá lọ bẹ̀ pé báyìí báyìí ló ṣe, nítorí pé àwọn tí wọ́n yí president ká, gbogbo wọn ń jẹ nínú ìdọ̀tí yẹn náà ni. Bó dẹ̀ ṣe rí nu oyin, tóyin bá dùn fún oyin, òun náà máa mú oyin ibẹ̀ níwọ̀nba tí ó kù sí. So.
So n tí a ń sọ ní ètò yìí pé gbogbo ìlú ti dàrú. Tí a bá ṣe, á wá sọ ibi tí president máa gbà. Torí pé kí ni wọn ò ní feel ara. The next thing, ẹ rí pé Nigeria ₦1 is $2. ₦1 is £1.65. Torí pé àṣírí ń bẹ ń bẹ, gàrí ń bẹ, rice ń bẹ, epo ń bẹ, rọ́bà ń bẹ. Kí wá dé? Kí ni gbà tó ẹ̀yọ̀? Ọba lọba ń jẹ́, àmọ́ ṣé mọ̀ pé kábíyèsí wa ọba ni, ó ti tàpá díẹ̀. Ó nàka sí ilé bàbá rẹ̀ pé àṣà wa kò sódùduwà, kò sí. Bí à ń gbọ́ ni ẹ o. Tó ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jọ ẹ jáde kí ẹ sọ káyé gbọ́ pé kí ni, Ọ̀rúnmìlà, Odùduwà, gbogbo àwọn yẹn kò sí, àti pé kò sí kábíyèsí Ọlọ́run ní rárá, òyìnbó ti rà wọ́n lọ́kàn nìyẹn. So gbogbo tí wọ́n sọ, wọn ò mọ̀ nípa politics Nàìjíríà, wọ́n ṣẹ̀ dé ni. Wọ́n ní Amẹ́ríkà ni wọ́n ti wá. In America gan, governor nígbà ní Arẹ́gbẹ́ṣọlá ló wá ọ̀nà kankan tó fi gbé wọn jáde. Bí bá ṣe bẹ́ẹ̀ wọ́n ní nǹkan mìíràn fẹ́ ṣẹlẹ̀. Àmọ́ èmi ti sọ nígbà tí mo pàdé wọn nígbà tó ń ṣe, kí ni bàbá wa Okùnadé Adéṣínà Olúbùṣe. Mo ready láti fún wọn knowledge kí wọ́n lè bá mọ̀ pé ọmọdé lè ní aṣọ, but kò lè ní èkísà tó. Wọ́n mọ̀ pé òyìnbó ti tà wọ́n jẹ pẹ̀lú ẹ̀sìn, pẹ̀lú oríṣiríṣi ìwé tí wọ́n gbé lẹ̀. Àwọn dẹ̀ mọ̀ pé àwa ní ìbẹ̀rẹ̀ ayé, àwa ní nucleus. So gbogbo ohun tó ń sọ ẹni, wọn ò mọ̀ ohun tó ń lọ ni. Torí pé ní ọ̀rọ̀ Ọ̀ṣun State, kò sí ẹni tó lè kọjá Adeleke family. Wọ́n ti try gan ni. Wọ́n sòótọ́, wọ́n dúró. And I'm glad pé Muslim tí wọ́n, wọ́n wà fanatic. Wọn ò gbàgbé àṣà wọn. Wọn ò dẹ̀ kọ, wọn ò yòdì sí Christian. Nílùú Ọ̀ṣun, Muslim wà, Christian wà. Àwọn traditionalist tó jẹ́ pé àwọn irúnmọlẹ̀ wọ́n wà. Lórí fà tó jẹ́ pé Ọ̀ṣun, òrìṣà Ọ̀ṣun yẹn fi dúró bí bá ṣe bẹ́ẹ̀ bá ti lọ. So a lè dá ọba lẹ́bi torí ọba lọba ń jẹ́. Àmọ́ ọba gbọ́dọ̀ múra, wọ́n gbọ́dọ̀ máa ṣe ètùtù tí wọ́n ń ṣe kí wọ́n lè bá pẹ́ láyé. Torí pé nínú ààfin yẹn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ máa bọ Ṣàngó, Ifá, Ọ̀rànyàn, Èṣù, Irúnmọlẹ̀, Ọ̀rúnmìlà. Wọ́n gbọ́dọ̀ máa bọ wọ́n, tí wọ́n bá bọ wọ́n, ìyẹn mi ò lè sọ. Àmọ́ tọ́rọ̀ bá fẹ́ dàrú, wọ́n lè wá fún knowledge. Tí wọ́n bá fún wọn knowledge, tí wọ́n bá rí ìṣípayá ọkàn nínú ẹ̀mí ẹ, nínú àlá wọn, àwọn òrìṣà yẹn ni á wá sọ wípé, à, báyìí báyìí ló ṣe rí. Má tẹ̀lé àwọn òyìnbó, má tẹ̀lé àwọn tó òyìnbó lò. So nǹkan kan, ẹnikẹ́ni tí ò bá tẹ̀lé àṣà wọn, wọ́n máa ń dojú tì wọ́n. Wọ́n ìbẹ̀rẹ̀ kìí ṣe oníṣẹ́. A gbé iṣẹ́ kalẹ̀ ni, dídí kalẹ̀ ni. Ní tí a sọ fún àwọn ọmọ Naija, pàápàá south of the Sahara, Igbo, Yorùbá, Hausa, Fanti, Twi, Liberian, Tanganyika, South African, Zimbabwean, gbogbo àwọn bàbá, èmi ní bàbá yín o. Tóyìnbó ò bá gbà, I'm your father. Ẹ pè mí níbikíbi, màá dé ẹ lóhùn. Wọ́n ò mú owó wá bẹ́ ńlé ni. Wọ́n á mú oúnjẹ wá bọ́ ńlé ni. Báwo ni mo ṣe ṣe? Ẹni tó bá ti ń pe Màlájì, kọ́kọ́rọ́ tó dè tí kọ́kọ́rọ́ yẹn á ṣílẹ̀kùn àánú sí ọ. Ó bẹ́ńbẹ́ ní ìwé Bíbélì kan. Ó ní the tears will be wiped away. The grief, agony, sadness will disappear in seconds. Torí pé tí ìmọ́lẹ̀ bá dé, ògo á yíra padà. A ní, we don't need láti máa gbógun, láti máa jà mọ́. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní South East. Kánú òyìnbó ló gbé, ló ń tì í bí wàá ṣe bẹ́ẹ̀. Mo ti lọ bẹ̀, mo ní kó lọ Màlájì. Á gba òmìnira, Igbo yóò di president, Yorùbá ó di president, Ìjọ ó di president, Calabar ó di president, Hausa ó di president, tí ò ní sí wàhálà. So.
So ẹnikẹ́ni tó bá wá yóò di become one Nigeria tó nífẹ̀ẹ́, nítorí pé àwọn ń tà láti jẹ́ everybody kí wọ́n rí ibi tí wọ́n ṣẹ̀, ibi tí wọ́n mishandle, ibi tí wọ́n misapply, kó lè mọ̀ pé, "Ooh, so the problem of Nigeria, Africa is not economic development, but spiritual. It is with the spirit you be one with all the elements and be able to what? Produce the best we can." Well, kí ló kù? Ká máa jó, ká máa yọ̀ ni. Ẹnikẹ́ni kó jáde, ìbá jẹ ráìsì ìgò kan ni, ìbá jẹ kóńgò kan ni, kó ṣe é pẹ̀lú oko lásán. Kó níyà, mo ṣe oríire o, ẹlẹ́dàá mi ò ṣe o. Bí Màrájì ò bá wá ní o, níbo ni bá gbà? Bẹ́ẹ̀ ṣe rí ni ẹ o. Màrájì ti dé, kò sí ní gbogbo wa ní olówó. Ó fẹ́ kí olúkúlùkù ọkàn di scientist. Ìyá àgbà, màmá kan wà tí mo fún knowledge, màmá yẹn lọ 60 years, ó nígbà tóun bá sùn báyìí, àwọn wà nídìí ọkọ̀ ni, táwọn ṣe ọkọ̀ lọ́wọ́. Mi bá ní kó lọ gbé spare parts àti tools wá, ó bẹ̀rẹ̀ sí fi hàn bí wọ́n ṣe ń ṣe. Bó ṣe jẹ́ nù, àní wàhálà mọ́. Ẹ má jẹ́ kẹ́nìkan wá báyìí pé ká ní orúkọ ẹ Jésù, orúkọ Ànábì Muhammad, orúkọ kíníkan rárá. Gbogbo wọn ti wá, wọ́n ti lọ. Èmi ni ọba àsìkò, ọba kan àsìkò. Bẹ́ẹ̀ bọ ọjà, àmọ́ mo ní pé a gbọdọ̀ kú léwe torí wọ́n ní ẹ̀ṣẹ̀ ní fa ikú. Bẹ́ẹ̀ ni màá tàn ìmọ́lẹ̀ níbikíbi tó bá wà, wá mọ̀ pé ó ní Ọlọ́run fi ṣe bẹ́ẹ̀. Jẹ́ pé láàrin wa nílẹ̀ Yorùbá ní àṣírí ti yọ. Ó yẹ kí inú ẹ̀ máa dùn kó máa jọ̀. La fi ń kọrin kan. Mo wà nínú ọkọ̀ ìgbàlà tó ń lọ sílé ọlá. Màrájì lọ lọ́kọ̀ àsìkò yìí, bàbá gbé soso múra o. Torí agbọ́mágbà ọ̀tá Ọlọ́run ni, ẹ̀mí rẹ̀ là ń sọ. Ẹ̀mí ò gbọdọ̀ ṣègbé, ó gbọdọ̀ ṣubú, ó gbọdọ̀ ṣílẹ̀tẹ̀, ó gbọdọ̀ ṣìwí. Wà á pẹ́, wà á dàgbà, wà á darúgbó. Àmọ́ Màrájì ni kíni ọlọ́pàá ẹ̀mí tiẹ̀ ní àsìkò yìí, torí pé tí a bá pè é, ire á wọlé. Ẹ wo Nàìjíríà ń sìn, n tó fa ogun tí gbogbo ìlú ń dàrú ní ayé kò tó bí 1% tó ń lọ Nàìjíríà torí pé Màrájì ń bẹ bí. So ó ti yá, ìwọ náà wá gba ìmọ̀. Ìmọ̀ á fún ẹ ní agbára ayérayé tó jẹ́ pé ibikíbi tó bá lọ báyìí, inú rẹ ó máa dùn ní, ayọ̀ ó máa lọ, wà á máa padà sílé láyọ̀, wà á rí jẹ, wà á rí mu, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní ṣìwí. Kò sí Sátánì níbí kankan. Tó bá hùwà burúkú ní Sátánì, bó ṣe jẹ́ nìyẹn, mi ò ní gbà fún òní hùwà burúkú mọ́. Ẹ̀mí nì tó di ẹ lọ́wọ́ mọ́ kò ní wá. Lórúkọ Màrájì, ire ló máa jẹ́ fún ẹ.
Bọ̀ táwa bá gbogbo àwọn èèyàn sọ̀rọ̀ tí ẹ ní àǹfààní láti rí gbogbo àwọn èèyàn èdè lóríṣiríṣi tá a wọnú ọgbà Satguru Maharaji pẹ̀lú nǹkan tí wọ́n sọ wípé wọ́n gbé nǹkan pamọ́, àwa fẹ́ tu bó rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀. Ẹ ṣáà jẹ́ ká máa fọkàn bá a bọ̀. Lẹ́ẹ̀kan sí, mo gbà ládùúrà wípé títí dìgbà tẹ́ tún máa láǹfààní láti rí mi àti láti rí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ká má ṣe kọjá àyè wa o. Bàbá, Àmín Màrájì.
Ayọ̀ ni ó jẹ́ o. Ilé o, ẹ délé láyọ̀ o.
N'okwagala kwa Katonda.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.